Yeah, hello everybody. Yeah, ẹ káàbọ̀ sórí ètò wa, ẹ jẹ́ ká fi yéra wa. Mo kí yín o, mo kí yín kú ọdún, ẹ kú ọdún tuntun o, ọdún 2024. Yeah, á bá wa láyé, á bá wa láyọ̀. So, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún. Yeah, orí ètò Timo Starboy náà lẹ wà. So, a kí yín, a kí yín ní gbogbo ibi tẹ bá wà. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ wá ò ní di, àṣẹ Èdùmàrè. Yeah, ẹ mọ̀ pé àṣà tiwa ò ní balẹ̀ kó má rí nǹkan gbé. Àtúndé o, àtúndé. Lórí ọ̀rọ̀ tó ń lọ l'Ékòó lé, Èkó tiwa-n-tiwa. Àwọn ọmọ onímọ́tò NURTW, àwọn náà tún gbé wàhálà dé o. So la ní ká fi tó yín létí. Bó ṣe ń lọ náà nìyẹn. So, gbogbo rògbòdìyàn ó ti ń ṣẹlẹ̀ ní nǹkan bí ọjọ́ 3 sẹ́yìn. So, tó ń fà á pé ó yẹ kí MC Olúọmọ kó gbé ìjọba lẹ̀ fún Sego, wípé Sego ló kàn. So, a dẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀ tí MC Olúọmọ fi rán ṣan, tó rán ṣan mọ́. I don't know, mo mọ̀ bóyá ó ní another agenda ni. So, wọ́n dẹ̀ sọ pé ìtọ̀sìn ló lọ́yọ̀ọ́, ìtọ̀sẹ̀ òun ló lọ́yọ̀ọ́. So, bọ́n dẹ̀ ṣe ń ṣe yìí, a mọ ibi tó ń bá lọ. Kí wàhálà kó má ṣẹlẹ̀ l'Ékòó tiwa-n-tiwa. Èkó náà bí àwa sí, ibẹ̀ náà forí wa sọlẹ̀ sí. Lẹ́yìn ìgà ọba, ọba Oyèkán. So, àwa ò dẹ̀ fẹ́ kí ìlú tú, onílùú ò ní jẹ́ kó tú. So, ìtorí ẹ̀ la ṣe gbé program yìí wá sétí ìgbọ́ yín. Ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń rí wa ní ìgbà àkọ́kọ́, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni, ẹ bá wa tẹ share button, like and subscribe to our pages. Yálà ní YouTube or Facebook, Timo Starboy Reality Talk TV on YouTube, on Facebook, Timo Starboy Reality Talk TV, channel blog, channel blog òun ni ní Facebook. So Twitter náà, @TimothyOladipo1. So thank you. Mo kí yín gangan, mo kí yín, mo kí yín tẹ̀ṣọ̀tẹ̀ṣọ̀, mo kí yín togun-togun. So ẹ káàbọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí i. So a máa bẹ̀rẹ̀ ètò ní pẹlẹwu báyìí. So nípa rògbòdìyàn tó ń ṣẹlẹ̀, gẹ́gẹ́ bá ti sọ fún yín, rògbòdìyàn ń ṣẹlẹ̀ gan. A dẹ̀ mọ ibi tí ó máa já sí, torí wọ́n ti ń pète pèrò wípé àwọn máa ba ibẹ̀ yẹn jẹ́ ni tí Governor Sanwó-Olú ò bá dá sí. Bàbá wọn tó dẹ̀ wà lókè náà, Mr. Tinubu, tó kó wọn jọ, a mọ ohun tó ń ṣẹlẹ̀, a mọ tó ń sọ ní orí ẹ̀. So kán dẹ̀ má ba ìlú jẹ́, òun la ṣe ń pe àkíyèsí gbogbo ará àgbáyé. À ń pe àkíyèsí gbogbo àwọn àgbáyé wípé kán bá wa dá sí o, kán má ba ìlú jẹ́, kán má ba Lagos tiwantiwa jẹ́. So ẹ bá wa share ètò, ẹ bá wa share ẹ̀. Àkàndùn ní mú yín lọ́wọ́ o. Àkàndùn tẹ fi ń tẹ like, love, share. So tẹ fi ń comment náà, àkàndùn ní mú yín lọ́wọ́. Ọdún tuntun ta dẹ̀ bọ́ sí yìí, a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, a máa ṣe eré, ire náà lójú owó rí, ire ló máa máa bá wa. Bó ṣe jẹ́ nìyẹn. So ẹ jẹ́ n fún yín ní fídíò yìí. Kẹ́ má lọ́rọ̀ mi ń pọ̀. Fídíò àkọ́kọ́ leléyìí. So wọ́n ń halẹ̀ mọ́ra wọn gan, wọ́n ń halẹ̀, wọ́n ń halẹ̀ gan. Tọ́nà máa gbébọn jáde, wọ́n máa gbé gbogbo oríṣiríṣi jáde, ammunition tọ́ máa fi para wọn. So ẹ má yẹ kán para wọn o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ o, à ń bẹ̀bẹ̀ ni. À ń bẹ̀bẹ̀ ni. Torí tọ́ bá ba ìlú jẹ́, tọ́ bá ba ìlú jẹ́, ṣé ìlú tọ́ bá bàjẹ́, ṣé èèyàn lè gbé bẹ̀ mọ́? Kán má sọ di Somalia, kán má sọ di Afghanistan. So ẹ̀yin ìjọba, ẹ gbéṣẹ́ o, ẹ dìde ńlẹ̀, ẹ dìde. Onílùú ò ní fẹ́ kó tú o. Ẹ dìde ńlẹ̀ o, wàhálà ló ń bọ̀ yìí. Kí wàhálà kó má ṣẹlẹ̀ sí ẹbí wa, kó má ṣẹlẹ̀ sára wa kankan o. So ìyẹn la ṣe ń pe àkíyèsí yín sí, pàápàá jùlọ Governor Sanwó-Olú, Ìwọ, ẹ̀yin ni governor nísìnyìí ní Èkó. Ẹ bá wọn dá sí o, ẹ bá wọn dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ jẹ́ n fún yín ní fídíò fún evidence kínní at the ground, kó má jẹ́ pé àhesọ là ń sọ, kó má jẹ́ pé àhesọ ni. So ẹ jẹ́ ká gbọ́ eléyìí náà. Ó ní.
Ìjọ kìíní àná, ajáde a sọ fún wọn.
Ṣé ti ń gbọ́?
Alájọ gbòòsà lọ tà ní. Bẹ̀ láti ṣe àyẹ̀ náà àti ẹni tó yọjú pé lóòótọ́ ni àbí irọ́ ni.
Ẹ máa gbọ́.
Èbó náà rè kì í ṣe 25 years, almost 27 years láti ń jà kiri mo ṣe fún wọn. Kọ́ máa lé mi kiri, kọ́ máa gún mi, kọ́ máa ṣe mí léde.
Ṣé ń gbọ́?
Ọlọ́run wá bá wọn ṣe léde. Àwọn náà ti láwọn tó tún kápá wọn tó lé wọn kiri o. Ayé tiwọn náà ti bàjẹ́ o.
Ẹ bá share.
Gbogbo ṣíàmà tó jẹ ṣíàmà party after party.
Ẹ jẹ́ kó kárí ilé o.
Àwọn ṣíàmà gbàyàwó gbàyàwó. Àwa lè rí tiẹ̀ yín náà lè rí o. Ẹ̀ẹ́dẹ̀ ní rìn. Ìjọ náà rè bí àná ìwọ sáré àyè ìjọ wo ló dé? Ó dé sèmi lọ́wọ́ ni. Ọmọ ẹ wá bá mi ní New Life Hotel lálẹ́ torí pé ó fẹ́ jẹun. Ó ní ìhun tá a ṣe kọ́lọ̀ dáríjì mi. Àgbà ọgbẹ́ express àfọ̀ṣe. Àgbà anybody lọ. Àdẹ̀gbà wọn wọlé dán. Wọ́n fún ẹ lówó lọ́rọ́ jẹ. Ṣéènì tó gbé sọ́rùn ṣé sáǹtì ẹ ló mu ni? Irin lásán ni torí ẹ̀ lèmi ò ṣe gbà á. Ṣéènì cross tó gbé kiri irin táwọn Yíbò ń tà. Wọ́n tó gbẹ́wọ̀n sọ́rùn. Ó wá sí gẹ̀ẹ́kì.
Ó ga.
Ó mọ pé wọ́n ni. Ká láwọn tá gbà lọ́wọ́ wọn rí lọ́rùn ẹ̀ ní ò bá ti lọ sẹ́wọ̀n. Mo dúpẹ́ tèmi lẹ́ni o, mo ṣe kó mọ mo ṣòdì ní mí. Ẹ fún mi kọ́bọ̀. Bẹ́ẹ̀ kó mọ títí yí ẹ̀yin ọ̀gá. Fọ́ọ̀sì kó mọ tẹ máa ṣe. Ẹ lọ já ṣọ́ọ̀bù ni. Ìmọ̀ parọ́ mọ́ yín, ẹ lọ já ṣọ́ọ̀bù àmọ́ iye àwọn èèyàn tó lọ sẹ̀wọ̀n. Wọ́n ṣe ẹ̀gbọ́n yín wà nínú àwọn tó lọ sẹ̀wọ̀n 6 years. After 6 years ẹ̀gbọ́n yín di orí kúwe. Ìgídá dúró orí kúwe. Lẹ́yìn tí ìgídá dúró kú, àwọn tó tún lò 9 years lẹ́wọ̀n tó dé kílẹ̀ fún wọn. Wọ́n pàṣẹ mọ́tò nínú òrùn. Àwọn náà wá advice mi kí lọ bẹ̀bẹ̀. Kí lẹ fẹ́ fi ìdọ̀bálẹ̀ mi ṣe? Mi ò bá yín ṣe tí ò bá kà ṣe lèmi. Tí mo ti léèyàn, mo ti lákọ́ni, mo ti lákéwé jẹ́ kí mo tún wá kiri. Ẹ ní soríire tí màá bàjẹ́ ni.
Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ń gbọ́?
Àwọn tó jù yìí lọ wá yín. Àwọn ẹnu ẹ̀ láwa yìí.
Ẹ̀yin ọmọ Lagos, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ń gbọ́? Ṣé ń gbóhùn? Ohùn nìyẹn o.
Báwọn níyan yín jẹ. Ẹ ní soríire. Ọlá.
Ohun tó ń fà ní ìlú Èkó nìyẹn o. Òun lẹ̀ ń gbọ́ yẹn, lẹ̀ ń fetí gbọ́ yẹn o.
Abẹ́kẹ́ dá sí ọ̀rọ̀ yìí. Ọ̀la Monday, ọ̀la sọ̀túnla tó kí máa bọ̀ wàhálà má bàa ṣẹlẹ̀.
Ṣé ń gbọ́?
Láti pè é sàkéèsì torí wàhálà ti fẹ́ ṣẹlẹ̀ gidi gan.
Ẹ share, ẹ share.
Olú ẹran ó ti fẹ́ dá wàhálà lẹ̀. Ọ̀gá máa kó dá wàhálà lẹ̀ o. Ẹni kò ní rank kankan Lagos State mọ́ o. Kò ní rank kankan Lagos State mọ́ o. Number one, ibi tẹ́tí wọn kò ní rank ni pé ẹ wo gbogbo ìbò tá à ń dì kò wú, kò gbóṣòdì, kò gbóṣòdì o, àbí kó pé àwọn oníyàwó. My Excellency, àwọn èèyàn lọ́rọ̀ lèmi náà wá o, torí èmi náà bínú sáwọn kan, torí ẹjọ́ tó lọ́hùn wọn fẹ́ wàhálà lẹ́kọ̀ọ́, ayọ̀ yóò ní bàjẹ́ o. Ẹ jẹ́ kí àwọn committee látòkè, ẹ jẹ́ kí anybody súnmẹ́yìn, kí anybody káwọn committee wá kọ́ yẹ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wò. Ibẹ̀ náà ìjọba náà ń da iná la wà. Ọ̀gá, My Excellency, ẹjọ́ tó lọ́wọ́, ìjọba ṣe àtúnṣe yẹn.
Ṣé ń gbọ́?
Láti Monday lọ sí Tuesday, abẹ́rẹ́ àtúnṣe bẹ́ẹ̀. Wàhálà fẹ́ ṣẹlẹ̀ Lagos State o, ọ̀gá, ẹjọ́ mo bẹ̀ yín ní o.
Ṣé ń gbọ́?
Ẹ má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ o. Olú ẹran ó ti dáwọ́ fẹ́ dá wàhálà lẹ̀ o. Ó fẹ́ dá wàhálà lẹ̀ o. Tuwálé up national program.
Ó nìyẹn o. Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́ sétí ìgbọ́ yín? Ẹ bá wa share ẹ, ẹ jẹ́ kó kárí ilé o. Ẹ jẹ́ kó kárí ilé torí àwọn tó ń jà yìí, àwọn alágbára Òṣòdì, àwọn alágbára Lagos State tó ń jẹ́ NRU, NRTW, àwọn ọmọ onímọ́tò park and garages, àwọn náà ń jà o. So a ní ká fi sétí gbọ́ yín. Ẹ jẹ́ tún play èyí tó tún next sí, torí eléyìí ó dàbí pé wọ́n fohùn lẹ̀ fúnra wọn gan ni tó ń búra wọn. Ó ní eléyìí náà wà ń bẹ̀. Ó pọ̀ ńlẹ̀ o.
Yà, ẹ kálẹ́ o.
Fídíò pọ̀ ńlẹ̀ o.
Ẹ káàárọ̀.
Ṣé ti rí? Ó ní.
Ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi.
Ṣé ti rí fídíò? Ó nìyí o. Wọ́n halẹ̀ mọ́ra wọn gan.
Àwọn nǹkan kan wà tó jẹ́ kàyéfì.
Ẹ wọ́n halẹ̀ mọ́ra wọn.
tó dẹ̀ Tó jẹ́ nǹkan tó yẹ pé ó ń irritate yàn. Àwọn ẹ̀dá kan wà, àfibiṣólóore ni wọ́n. Ẹ jọ dábàá wo àwọn nǹkan bí oríṣi bí méjì sí mẹ́ta ta lè sọ pé ókè o, kí ni nínú system wa yìí, Kí ni Olú Ọmọ ti ṣe? Mi dárúkọ Legacy lẹ́ẹ̀kan. Anybody, àwọn míì mọ̀, àwọn tó mọ̀ wà. Legacy yìí, òun la jọ bẹ̀rẹ̀ struggle nígbà táwọn àgbẹ̀dẹ lọ̀gá tajọ ń ṣe, tajọ ń fa wàhálà orí àgbẹ̀dẹ lọ̀gá pé kólú ọmọ lè jẹ state chairman ní Legacy kúlé. Legacy wá kú, ìyàwó Legacy bóyá lè ní í ṣá lẹ́ni tí mò ń sọ̀rọ̀ yìí o, bóyá ó lè rí 1,000 àbí 10,000 gbà lọ́wọ́ Olú Ọmọ. Ṣóye yìí? Ṣùgbọ́n o, ìyàwó ẹ̀ Mohbad ló kú o. Ọ̀gá wa ó lọ fún ìyàwó Mohbad ní 3 million, but ẹ̀ńtájọ́ ń ṣe struggle báyìí gangan lórí ọ̀rọ̀ union yìí gangan, ó kú sẹ́nu ìjà, sẹ́nu iṣẹ́ yìí wípé afẹ́gbàṣẹ́ yìí, afẹ́gbàṣẹ́ yìí, tíṣẹ́ yìí dẹ̀ ti bọ́ sí wa lọ́wọ́. Ìyàwó Legacy ò tí ì gba 10,000.
Ọ̀rọ̀ ni ẹ.
Ìyàwó Legacy ò tí ì gba 10,000. Likewise, Legacy dẹ̀ fọmọ́lẹ̀ fún ìyàwó ẹ̀.
Ẹ bá wa ṣí ètò.
Wọ́n máa jẹ, wọ́n máa mú.
Kí wàhálà má ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ Ẹ jọ̀ọ́ o, kò ní bàjẹ́ o.
Ìyàwó náà máa wá nǹkan tó máa ṣe. Ẹ rí i pé ilé ayé yìí, kéèyàn máa wọ ẹ̀yìn wò tó bá fẹ́ tẹ̀lé yàn. Èèyàn tó bá fẹ́ tẹ̀lé good leader, tó bá fẹ́ tẹ̀lé, kó wò dáadáa kó tó tẹ̀lé. Ẹ máa wò ó, a máa sọ fún wa wípé ìsọlé mi, èmi nìkan, kéèyàn máa fi rí ẹ kó máa fi wé ọlọ́wọ́n ọba. Ṣùgbọ́n o, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ̀, especially ẹ̀yin kábíyèsí, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ má jẹ́ kó yẹ pé ẹ máa lọ síta, wọ́n máa sọ òkò pa yín.
Tẹ́ ti ń gbọ́. Àwọn alágbára náà ló wà lẹ́yìn ẹ o.
Ẹ má jẹ́ kó dàbí pé bóyá òkò ló máa fi lé yín kò àbí pure water tó bá jẹ́ pure water, kẹ́ dúpẹ́.
Àwọn alágbára ìlú. Kábíyèsí.
Ṣé wá rí ìwọ Wàsíù Àyìndé ẹ̀, orí ẹ̀ gangan ni mo ṣe padà wá.
K1 the Ultimate náà tún sọ o.
Èkó ló gbé.
K1 the Ultimate.
Èkó ló bí púpọ̀ náà àwọn ọmọ ẹ̀sìn Lagos Island yìí.
Ṣé ń gbọ́?
Àmọ̀gbà tó ń gbé lọ́dọ̀ Kánsẹ́lọ̀ Pélé Wúrà, gbogbo ìgbà tó ń gbé lámùtọ́, àmọ́ ìgbà tó kú òun bẹ́ẹ̀ tó di pé ó lọ sọ́kọ́ta, but gbogbo ohun tó gbé ẹ láyé yìí, àgàràwú lọ́ bẹ̀ mí sí o. Àwọn Súlè, bọ̀dá Súlè onígbàjọ, àwọn lọ gbé ẹjọ́ náà lọ jẹ́ orí àwọn àbúrò wọn kò pọ́n wọn lé. Ṣùgbọ́n mo kàn mọ kinní kan dá mi lójú pé Wàsíù Àyìndé, ẹ máa jẹ ìyà.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ yá máa kó sójà ṣẹlẹ̀ àwọn ọmọ òpó tẹ̀ kó sẹ́yìn ní play yẹn ọ̀kẹ́rẹ́ o. Láti sí ìlọ, sójà ní kẹ́ máa kó, ó máa jẹ ìyà.
Ṣé ń gbọ́?
Ó ní ó gba kiri, ó gba olórí ẹbí, ó gba olórí ọmọ ọba Ìjẹ̀bú. Ẹ ṣé station máa lò nílé gbà lọ́wọ́ aṣáájú? Ìwọ lọ gbà wò.
Ṣé ń gbọ́?
Lọ gbà wò kárí ẹ.
Ó ti ń rúgbó bọ̀ o.
Bára bá ṣe ní wá sí náà láyé máa fara ní ẹ.
Ó ti ń rúgbó bọ̀.
Wàláì Wàsíù Àyìndé, tára bá ṣe ní wá sí náà láyé máa fara ní ẹ.
N tó ń ṣẹlẹ̀ nìyẹn lẹ́kọ̀ọ́ lé o.
Nítorí pé tó bá gbé nira wọnú ìgbésí ayé wa, a máa gbé wọnú tiẹ̀ náà.
Èkó Federal.
Tí o bá jáwọ́ nù nǹkan tó wà lẹ́yìn, o ti ń ṣe, o ti pẹ́, ṣùgbọ́n eléyìí ló máa fi ṣàṣemọ́.
Wọ́n ń jà, wọ́n fẹ́ jà lẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ bèkó jẹ́ o.
Wò mí ni kò gbé sí.
A ní ká gbé wá sétí gbọ́ yín ni o.
Níwájú anybody, nítorí pé ara ni àwa bá a ṣe wà yìí, nítorí pé ẹni tẹ́ fẹ́ dá padà yóò ti fara ní wá. Nínú nǹkan tá a dẹ̀ ń ṣe, oúnjẹ ẹgbẹ́ lọ́pẹ́ National Union fún wa.
Ṣé gbọ́?
Tá a bá ṣiṣẹ́ ẹgbẹ́.
Àwọn National Union náà ń jà o.
Wọn ò fún wa lọ́fíìsì kankan tá a máa lọ, wọn ò fún wa ní mínísírì kankan tá a máa lọ, àfi ká lọ ṣe union yìí, a dẹ̀ ṣiṣẹ́ fẹ́ gbẹ. Ṣùgbọ́n Musiliu Àyìndé Akínsànyà máa sọ pé òun nìkan lọ gbé gbogbo kíní ilé lọ́wọ́. Àwọn táwa ṣiṣẹ́ ẹgbẹ́, ibo ní ká wá lọ? Ibo ní ká sùn sí? Ibo ní ká lọ tò sí?
Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o.
Wàláì, bí ó bá yẹ fi ara ní wá láyé máa ní ẹ lára o.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ ohùn?
Gbogbo ibi tó bá máa ṣeré, kó yá máa lọ ṣe kí ni?
Ohun náà filẹ̀ yẹn o fúnra wọn.
Kó dẹ̀ máa tẹ̀lé ẹ, kó máa lọ kẹjọ máa lọ sùn. Òun ló lè fi sèfù lẹ́yìn pé kò jáwọ́ nù nǹkan tó fẹ́ ṣe yìí. Jẹ́ kí Musiliu Àyìndé Akínsànyà kó máa lọ sábùjá tó ní kó lọ, kó fi Mustapha Adékúnlé lẹ́sẹ̀ kó fi lẹ́sẹ̀ kó.
Mustapha Adékúnlé.
Jẹ́ kí peace kó wọnú
AKA Sego. Àwọn náà làwọn fẹ́ lẹ́kọ̀ọ́ lé.
Wàláì tàláì. Lagos State náà ní peace.
Nọ́nà fẹ́. Wọ́n lòun ló kàn. Mustapha Sego, wọ́n lòun ló kàn.
Torí pé bàbá tó ń wá oúnjẹ fún àwọn ọmọ ẹ̀ ni.
Ntara ló bá ń fẹ́.
Àwọn ọba aládé kan náà ti sọ̀rọ̀ yìí nà.
Òun ni o.
Kí ló wá dé ìwọ alágbe, alágbe lásán?
Wo, wàá ríran wò sẹ́.
Mustapha Sego tíantíá lẹ́kọ̀ọ́ lé nọ́nà fẹ́ o.
O sì fún wọn lọ́kàn balẹ̀ ni, o sì fún wọn lọ́kàn balẹ̀ pé wàá ṣe ni, ṣùgbọ́n wọ́n try ẹ̀ wò kájọ wá kájọ máa ó ní wà láìtàláì, ó ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀, láyéláyé ẹ̀ ò ní ṣerú ẹ̀ mọ́. Mo jáde wá fún ẹni o, wàá lò ṣe kan náà, ó ṣe mímọ̀, wàá fi pín ìtàn.
Ṣé ń gbọ́ o?
Àwọn ò fọ́ fún yín o, a fọ́ fún yín o. Anybody tó bá wù tó bá bí.
Fídíò pọ̀ ńlẹ̀ o, fídíò pọ̀ ńlẹ̀.
Wo ikú tá a máa jọ Bóyá orí tèmi kan ló ti máa bẹ̀rẹ̀, bóyá orí mi gangan ló ti máa bẹ̀rẹ̀.
Fídíò threatening, ó pọ̀ ńlẹ̀ o.
Ìyàwó Lẹ́gẹ̀sì kú, kò rí kọ́bọ̀. Ìyàwó Mohbad wa kú, ó lọ gbé 3 million fún ìyàwó Mohbad. Ṣé Mohbad bá a ṣe struggle?
3 million.
Ṣé wọ́n yìnbọn fún Mohbad ní pàkọ́ ni? Àbúrò mọ̀ pé èmi ni mo lọ gbé Lẹ́gẹ̀sì níjọ́ náà lọ́hùn ẹ́. Èmi mo gbé Lẹ́gẹ̀sì nígbà tí máa gbé àwọn mọ̀pọ̀ ti yìnbọn fún lọ́pọlọ, ọlọ́pàá ló pa orí struggle yìí dẹ̀. Ṣùgbọ́n gbogbo kíní tá à ń sọ yìí, ẹ ṣáà máa tra yẹ, ẹ má jẹ́ kéko gbiná, ẹ má jẹ́ kí Èkó kó gbiná, ẹ má jẹ́ kí Èkó kó dàbí pé ah, kí ló dé, kí ló tún wá ṣẹlẹ̀ báyìí? Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí Lagos Island bá ti gbà, gbogbo Èkó ti gbà á nìyẹn o. Tí Lagos Island bá ti gbà á, tá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, gbogbo Èkó ti gbà á nìyẹn o. So tó bá sọ fún wa pé ẹnu gómìnà wa ń rùn, ó sọ fún wa pé ẹnu aṣíwájú bàbá wa Bọ́lá Ahmed ń rùn, tó yẹ pé ìwọ Wàsíù Àyìndé, ìwọ nìkan ló ní sè, àbí ìwọ nìkan ló bí ire ní Èkó yàbí níjẹ̀bú tó ti wá, wàá wá fi hàn wá. Ìwọ gbé wá.
Ohun nìyẹn o.
Àbí kó lọ sọ.
Ohun yẹn nìyẹn o.
Kájọ àwọn nǹkan tájọ máa bára pò, bára bá ṣe ní wá sí náà ní ṣe la máa ní ẹ lára. Gbogbo play tó bá gbà, gbogbo hall tó bá wà la máa dé. Wàá rìn, wàá rìn tí àwọn ọmọ ẹ̀kọ́ tó bá yá, á kàn báàsì lórí àwọn ọmọ ẹni.
Olùṣe àgbàlagbà.
Wàláì, tó bá yá báyìí, ó máa báàsì lórí àwọn ọmọ tó bí. Ìwọ àgbàlagbò òṣìṣẹ́ oníjẹkújẹ.
Ṣé ń gbọ́?
Wàsíù Àyìndé oníjẹkújẹ, oníjẹkújẹ, alájẹranjú. Gbogbo èyí tó gba ọ̀tún ẹ wo, wàá gbà, ìwọ tíráyẹ̀ wò. Àwọn òní kò má ṣe o, má ṣe. Èèyàn sọ pé bóyá kiri ni, ìwọ tíráyẹ̀ wò. Wọ́n mọ̀ pé wọn ò lè lọ.
Ṣé ń gbọ́?
Wọn ò lè lọ.
Ó ṣẹlẹ̀ o.
Olú ọmọ ò lè lọ. Olú ọmọ ò lè gbókùú sórí kó tún lòun fẹ́ fún fèrè.
Àbẹ́ ẹ̀ gbọ́.
Kò ní gbé pósírù.
Ohun yẹn nìyẹn.
Ẹ tó gbé pósírù, òun kì í fún fèrè. But èmi kàn mọ̀ dájú ni pé Wàsíù Àyìndé, wo, wàá ṣe ẹlẹ́yà. Wọ́n tíráyẹ̀ ṣolólórí burúkú yẹn. Wọ́n Wàsíù Àyìndé, wàá ṣe, ó máa ṣe ẹlẹ́yà. Ó máa ṣe ẹlẹ́yà.
K1 the ultimate, òun náà fohùn lẹ̀ fún yẹn o.
Gbogbo ọmọ ọba Ìjẹ̀bú tó jẹ́ yẹn, tó fèrú jẹ́ yẹn, wàláì, àsìkò yìí lọ́ máa tú díẹ̀, lọ́ máa gbà.
K1 the ultimate náà fohùn lẹ̀ fún.
Wàá rí nǹkan tá a máa ṣe fún ẹ.
Wàhálà nìyẹn o.
Owó atúlù àgbàlagbà, ọ̀bàyéjẹ́ àgbàlagbà, ó lè olójú kòkòrò. Gbogbo nǹkan tó ń jẹ káàkiri, kò sẹ́ni tó gbà lọ́wọ́ ẹ̀. Èyí táwọn àtúwẹ́ jẹ lọ́wọ́ tó tún wá wáyàbò, wàá rí.
Ṣé ti gbọ́?
Ó dìgbà lọ́nà, ó dàbọ̀, mo tún padà bọ̀.
Ṣe rí ohun nìyẹn. Ẹ jẹ́ tó fún yín ní mi, ẹ jẹ́ fún yín ní mi. Ohun pọ̀ ńlẹ̀ o tó ń fúnra wọn. Ẹ jọ o, ìlú yìí kò ní bàjẹ́ o. Lagos State ń tíátíá ò ní bàjẹ́ o. Ìkan tún leléyìí o.
Ẹ̀kọ́ lọ, ẹ̀ka alẹ́. Orúkọ mi ni Alhaji Muritala Lawal, popular known as Muri Pepper.
Muritala Lawal.
Ẹ jọ.
Ìkan tún leléyìí.
Ọ̀rọ̀ tí mi jáde sí wá
Ṣé àwọn fídíò tí mo ń fi hàn yìí, threatening video ni o.
Ká dẹ̀ sùn tọrọ
Wọ́n threatening ara wọn.
Kọ́mọ bọ́rọ̀ ṣe wà tí bọ́rọ̀.
Àwọn ọmọ onímọ́tò.
Ẹ jọ, Alhaji Musiliu Ayinde Akínsànyà.
Lórí Musiliu náà ni gbogbo ẹ̀ dálé lórí.
Ẹ jọ, níbo ló ti pé ẹ̀yin àti Tàfásígò pọ̀ lánàá?
Àbẹ́gbọ́.
Níbo ló ti pè yín pọ̀? Ẹ jẹ́ má máa parọ́ fáwọn èèyàn, ẹ má parọ́ fáwọn èèyàn. Ṣé fẹ́ dàbí Èkó rú ni?
Wọ́n ní fídíò tó ṣe
Ṣé fẹ́ dé Èkó rú? Ẹ fẹ́ dé Èkó rú?
Tán ló nullify
Ọmọ bíbí Èkó gidi ni ẹ má dé Èkó rú.
tó fi ọwọ́ Musiliu Sego, Alhaji Sego, tó fi sókè pé rọ́ ni o, wọ́n debunk ẹ o.
Nígbà mélòó lẹ fún ní ₦1 pé kó fi lọ sí Àbújá? Anáwó anọ́ra síbẹ̀, Ọlọ́run ní ọ̀pá wá síbẹ̀.
Wọ́n debunk fídíò yẹn.
Ẹ jẹ́ president náà.
Fídíò tó ti náwó Alhaji Sego sókè.
Sọ́kọ̀lẹ́lẹ́ fẹ́ di, ẹ fẹ́ di president, ẹ fẹ́ jẹ́ president.
Ṣe ti ń gbọ́, wàhálà ń ṣẹlẹ̀ o.
Àdẹ̀gbà fún
A fẹ́ kí wàhálà kó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lé.
Sí gbà yẹn.
Òun la ṣe gbé fídíò yìí wá. Ẹ bá wa pín.
Ìjọba sọ pé Sego làwọn fẹ́ ní Lagos.
Please share it, share it around.
Jẹ́ president mọ́. Ìjọba ti pín, ìjọba dẹ̀ pín dáadáa.
Ṣé ń gbọ́?
Ẹ̀yà ti Tàfà Sego, gbogbo wa inú ilé kan láti jáde náà. Ẹ̀yin náà fúnra ara yín mọ̀ náà. So ẹ jọ, president ní ẹ lọ jẹ president, ẹ jẹ́ akẹ́yẹ̀ tẹ̀lé yín dábùjá.
Tàfà Sego náà láwọn fẹ́, wọ́n láwọn fẹ́ MC mọ́, ipò ń dà lóru.
Sego ló wà lẹ́kọ̀ọ́.
Wípé ebi ń pa wọn.
Ìjọba lọ sọ bẹ́ẹ̀.
Wọ́n lébi ń pa wọn lẹ́kọ̀ọ́.
Ọgbọ́n àríkèrèkè kẹ́ máa fi dà àwọn èèyàn láàmú, kẹ́ máa fi.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀.
Kẹ́ purọ́ kan láàárọ̀, kẹ́ purọ́ kan lọ́lẹ̀, kẹ́ purọ́ kan lálẹ́. Àánú lẹ rí gbà. Alhaji Musiliu Akínsọ̀yà, àánú lẹ rí gbà. Ìgbà táwọlé ṣáàmà ń gbà tí ẹ wo ṣọ́ọ̀bù ṣáàmà tí níbo lọ́ ti gbà jù. Ẹ fúnra ẹ kọ flashback kẹwò Lagos Island, àwọn atájọ́ jọmọ ìyá tájọ́ jẹun pọ̀ nínú àwo kan náà, à ń gbébọn tira wa, kọjú síra wa. Àmọ́ èèyàn tó kú o, àmọ́ èèyàn tó kú o. And the struggle Lagos State, struggle Lagos State yìí, agbádúrà wa lọ o, agbádúrà wa lọ o. Àwọn ìjọba òde fẹ́ jà, ọgbẹ́ ìbò wájọ jáde lẹ́kọ̀ọ́ náà. Oníkẹ́yìn máa lọ sí Àbújá kí Tàfà Sego dé kò mú kò síjà ń bẹ́ẹ̀ tó tẹ̀ yẹ ó kò yẹ kó dùn mọ́ ìgbọ̀ngàn nú ẹ̀kọ́ tó bá ní kẹlọ́ fi kẹlọ́ kọ́kọ́ fún yín lọ́kọ́ pé ẹgbà state chairman ẹ̀mú fún yàn táwọn yẹ kẹlọ́ fi jí lè ju Tàfà Sego lọ, kò ló yà sí yín tó. Ṣé kò ló yà sí yín tó ni? Bọ́ ẹ jọ, èmi fún yín ní advice ni, good advice ni mo fún yín yìí. Ẹ má purọ́ fáwọn èèyàn mọ́, ẹ dẹ̀ má rìnrìn gbégbèrègbè káàkiri mọ́, ẹ má dara yín láàmú. Ìjọba ti sọ̀rọ̀, sáwọn tó sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ni wọ́n rùn ni. Ẹ má dara yín láàmú, ẹ má purọ́ fáwọn èèyàn, ẹ má dé kóoru. Tẹ́ bá mọ̀ fáwọn bíbí Èkó yìí, ẹ má dé kóoru. Ṣé bẹ́ẹ̀ kò ṣe tutù iṣẹ́ ẹ̀fẹ́ ni? Ṣé ẹ̀fẹ́ bẹ́ẹ̀ kò ṣe tutù yìí ni? Ẹ má dàrí Èkó rú. MC Musiliu Akínsọ́yà for president, Tafa Sego for state chairman, National Union of Road Transport Worker. Ṣíkè náà.
Tàfà Sego náà láwọn fẹ́.
Ẹ máa kọ́ wọn lọ káwọn ìbá jọ ń ṣe lọ.
Tàfà Sego ní Lagos State.
Ṣé ti gbàgbé àtẹ̀yìnwá?
Ó ní kó di Èkó mú.
Ṣé wá ti gbàgbé? Ṣé ká rán yín létí ni? Èmi ti jókòó tí ń sọ̀rọ̀ yìí. Lórí ṣọ́ọ̀bù tí ṣọ́ọ̀bù mi mẹ́rin lọ́sùn. Ọ̀sùn ṣọ́ọ̀bù tèmi, ṣọ́ọ̀bù ẹ̀gbọ́n mi tó jóbi, ọ̀sùn ṣọ́ọ̀bù ìyàwó àbúrò mi lórí ṣọ́ọ̀bù tí yín. Ṣé pè mí láàárọ̀ kan orúkọ pé pẹ̀pẹ́ ọ ní báyìí báyìí, ó yá báyìí. Àwọn èèyàn tó kù nígbà ṣọ́ọ̀bù yìí láàrin Èkó mélòó ló kú lóṣòdì? Èwo lẹ pé inú táwọn tó kú lẹ́kọ̀ọ́ pé ₦1 rí, ẹ jẹ́ ká fi support family wọn.
Charles, do you want to talk?
Gbogbo Sọkẹ́ tó become a chairman, mélòó lẹ mú ṣe ń bẹ̀?
Do you want to talk? Add me if you want to talk on this matter.
Àwọn branches ta ní 200 and something, 250 50 something.
Add me in.
Àwọn tó ti sáì fún Tàfà Sego lè more than 180, 180 plus.
If you want to talk.
Àwọn tó láwọn kó àlọ́dọ̀ yìí, orí fence lọ́wọ́ o. Mo rójú mi ò rí inú mi ni wọ́n o, orí fence lọ́wọ́.
Okay, I will add you now.
Sọ fún yín sìn. Ìjọba tẹ̀ ń ṣe lẹ́kọ̀ọ́ ti sọ àwọn èèyàn.
Just give me.
Ìjọba tẹ̀ ń ṣe lẹ́kọ̀ọ́
You can sign me. Okay, let me add you.
Bóyá ọdún kẹlẹ́ ṣe tàbújá náà wò. Èkó níbi change. Ìjọba yìí ti sáwọn èèyàn. Ẹ má purọ́ fáwọn èèyàn mọ́. Ẹ jẹ́ káwọn èèyàn mọ bí nǹkan ṣe wà. Àánú ni wọ́n fi ṣẹ̀ṣẹ̀, àánú lẹ rí gbà. Àánú lẹ rí gbà. Ẹ ṣiṣẹ́ gbẹ́jà wa lọ. Orí ẹgbẹ́ lọ ti yẹ̀mí lẹ́sẹ̀, lọ́gẹ́ mi lẹ́sẹ̀, orí ẹgbẹ́ ni. Ẹ ṣiṣẹ́ gbẹ́jù wa lọ.
I'm inviting you now.
Ẹ káàárọ̀ o, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo Lagos State, ẹ káàárọ̀ o.
Nǹkan tún lè léyìí o.
Ojúmọ́ rẹ ló máa mọ, ojúmọ́ rẹ ní máa jẹ́ fún wa o.
Àmín o.
Ẹjọ́ mo sùn mọ́jú lẹ́nu àná lásán, lẹ́nu àná lásán.
Ṣé ń gbọ́?
Mo lọ sí ọ̀dọ̀ Alhaji Musa Sego, incoming state chairman. Lẹ́nu àná lásán, mo gba tọ́mọ̀jú mi o. Lẹ́nu information náà mi dẹ̀ gádà, ó ní kó má yìnbọn fún mi. Ó wà tán pè mí.
Ìbọn.
Wọ́n ní kí n ṣọ́ra mi, kí n ṣọ́ra mi, kó má yìnbọn fún mi base mi, má lè tó sí base mi mọ́. Ẹjọ́ tẹ́tí bá ìṣẹ̀lẹ̀ base mi, pé tó bá spray mi, ẹjọ́ àwọn oníkẹ́ lọ mú o.
Ṣé gbọ́?
Èmi akáàlò ni mí, Ẹ má má jẹ́ ẹ kíní ọ̀rọ̀ mi ò ti sọ̀rọ̀ o. Àwọn ní ká lọ mú láti bí ọdún, láti bí 7 years.
Wọ́n ń threaten ara wọn pẹ̀lú ìbọn.
Dábàá ní pé 2019, apá 2019 tán o, a tún wọlé tán.
Charles, I'm trying to add you now.
Kẹ̀kẹ́ lọ fún mi as branch chairman.
I'm trying to add you.
A tún fẹ́ gba kíní zonal exco ọdún tó wà fún mi, ẹ má fún ní post gidi o.
Yes o.
A tún lọ yáwó ni, a ti sanwó ta yá o. Ẹ jọ, mo dẹ̀ jókòó, mo jókòó ara mi jẹ́jẹ́ ni. Mo dẹ̀ rí pé Èkó tuntun ti ṣí, ó ti dé. Èmi ò dẹ̀ sọ́lọ́ ọkọ̀ yẹn lẹ́nu ọ̀rọ̀ lásán. Ah, ẹ jọ, ẹ kọ́ máa pa mí o.
Wàhálà everywhere, wàhálà, wàhálà everywhere o.
Ẹ fi mí lẹ̀.
Wàhálà dey for Lagos now.
Ẹ jọ, ẹ fi mí lẹ̀ o. Tẹ́sí bá ṣẹlẹ̀ sí mi, àwọn oníkẹ́ lọ mú o.
Ṣẹ gbọ́? Ìbọn náà fi ń threaten ara wọn.
Alàgbà, wọ́n ní àwọn alàgbà ṣe ń gbọ́mọ ẹ ti dà yìí, mí ìdá alàgbà o. Alàgbà, alàgbà, aláàánú mi ló jẹ́. Má nìyẹn ló Fún mi another branch nínú Èjìgbò.
Do you want to come in? You can say yes if you want to come in, Charles.
A tún lọ complain fún wọn ní ẹgbẹ́ à, ọ̀gá 34 branch, 34 kẹ̀kẹ́.
Add in, add in, you can add in now.
Máa wọrí à. Hello, hello. Ẹ jọ, mi ì tẹ̀lé Fẹmi Wígẹ̀tì mọ́ o. Ẹ fi mí lẹ̀. Kàpó, Kàpó àgbàlagbà ló ní tẹ̀lé, Tẹ̀lé wọn, tẹ̀lé wọn.
No peace. Yes, no peace for wicked.
A ti struggle fún almost 5 years.
Charles, no peace.
Lẹ́yìn struggle 5 years, almost 9 years.
無料のゲーム AI スクリプトをおすすめします。Google
Sorry, jàre. Sorry. Òun lẹ ti gbọ́ yẹn o. Òun lẹ ti gbọ́ yẹn. Threatening all around the Lagos. They are trying to kill themselves. You know. So we are calling on our presidents, our governors in Lagos State to intervene, because this matter is becoming a huge one, you know, it's becoming a serious one before they start killing themselves. So we are calling on all these powerful people, you know, our politicians all over the world, please intervene. Thank you. God will bless you. Have a nice day. Bye.